Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, ìyá wa.
Ẹ káalẹ́ sà.
Ta ni ó sọ̀rọ̀? Ẹ̀yin lẹ mú ọ̀rọ̀ wọn wá, kí wọ́n ṣe?
Orúkọ mi ni Musiat Rasheed. Mo wá láti Diobi Àjà Mẹ́ta. Wọ́n jẹ́ ìyàwó landlord mi. Ìgbà tí mo fẹ́ gbalé tí mo wálé wá bẹ̀, mo ń ṣe ará àdúgbò yẹn, mi mọ̀ èèyàn kankan rí bẹ̀ bọ̀. Church kan mo máa ń wá ń bẹ̀ tí mo fi wá gbalé sí ọ̀dọ̀ wọn pé church yẹn kó lè wà ní kí n lè wà nítòsí ibẹ̀. Tí mo dé bẹ̀, àwọn náà mo bá wọ́n dẹ̀ gba owó lọ́wọ́ mi, mo sanwó lé yàrá méjì. Mo ṣàlàyé fún wọn pé ẹrù mi ò fi bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n oúnjẹ mò ń tà tẹ́lẹ̀ mi wá tá ń jẹ yẹn mọ́, ẹrù oúnjẹ yẹn ló jẹ́ kí
ẹrù yín pọ̀.
Pé kó má máa bá disturb pass tàbí kó má máa jí lọ lẹ́yọ kọ̀ọ̀kan ló jẹ́ kí n gba yàrá méjì. Mo ṣáà kó wá bẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi. Tí mo ṣe padà dé bẹ̀, mo gbé drum sọ́ọ̀dẹ̀. Wọ́n ní kò sáyé gbogbo yẹn mọ́. Mo ṣáà pack gbogbo nǹkan yẹn wọlé. Kò pé bí oṣù mélòó tí mo dé bẹ̀, ọmọ tí mo bí last ló kọ́kọ́ kú. Ó nínú rùn òun. Láàrin ijọ́ 3, mo gbé lọ sí hospital. Àwọn náà wá wò ó di ijọ́ kẹta, ọmọ yẹn kú. A gbà ní kínní. Ó tún tó bí oṣù 4 àbí mélòó, mo jáde lọ láàárọ̀ ọjọ́ Saturday. Èyí tó tún tẹ̀lé bí ọmọ 9 years. Èmi mo wẹ̀ láàárọ̀, orin kan kò mú kan kò ṣe. Wọ́n jọ wà nílé náà ni. Mo kiri lọ. Ìgbà tí màá dé, mi bọ́ ọmọ yẹn. Mo wá ń bá ń sẹ́ pé ṣe mo ti ní kọ́ ọmọ yẹn má ṣeré jìnnà mọ́. Wọ́n wá lọ bá mi wá, wọ́n wá ń gọ sójú window. Ó ṣàyànjú wò mí. Ṣé bí mo ti ní kó má lọ torí àwọlé, mo ra minerals fún ó dẹ̀ mú gbogbo ẹ̀. Ata làwọn dẹ̀ ń lọ ń ta. Ata tí mo rà bọ́ ọmọ yẹn náà mo gbé fún pé kó lọ bá mi lọ. Ó dẹ̀ di lálẹ́, mo máa ń lọ church, ó jẹ́ ọjọ́ Saturday. Àwa la máa ń tún church ṣe. But mo máa ń lọ sùn bẹ̀ kó lè yá mi. À ń lọ sùn church lálẹ́ ni. Ọmọ yẹn kan pariwo ọfà, ọfà, ọfà. Kò ló 5 minutes, òun náà dẹ̀ kú. Kò ju bí 5 months, kò tí ẹ fẹ́ tó bẹ̀. Nǹkan kò ṣe, òun náà dẹ̀ kú. Mo sáré wá láti, ayé mi ò tí ẹ yé mi mọ́ ńjọ́ yẹn. Mi tí ẹ, mò ń fònà títì, mò ń fònà táwọn èèyàn ń gbéra mi pé alákọ̀ọ́kọ́ inú ló pariwo, mo wá gbé lọ sí hospital. Mi ì mọ̀, but eléyìí tó jẹ́ pé mi ni mo wẹ ọmọ mi láàárọ̀, òun ló lọ lọta lọ́wọ́ wọn, òun ló lọ gbà ta wálé, òun ló lọ fún wọn change, that's 6 o'clock nírọ̀lẹ́. A dẹ̀ dáná oúnjẹ yẹn tán before 7:30, a dẹ̀ lọ church. Bí mo ṣe ń wọ church báyìí, owó ọfà, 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 ọwọ́ tó kọ́kọ́ nà báyìí, ọwọ́ yẹn turn sẹ́yìn. Lẹ́yìn pé ọwọ́ yẹn turn, ó kàn já wọn dẹ́nu, ó kàn yà, mo fomi àdúrà wọn, á lo gbogbo àfi fẹ́m, ó kàn dákẹ́. A gbé ọmọ yẹn wálé. Ìgbà tí ó pé mi ń ṣe ará àdúgbò yẹn, ọkọ wọn náà ló bá wa wá ibi tá a máa ra aṣọ kọ́ la fẹ́ lọ ra lẹ̀ fún. Ọkọ wọn náà bá wa wá ẹni tó wà nítòsí kan, wọ́n ṣà bá wa sin síbẹ̀. Ọmọ yẹn lọ bẹ́ẹ̀. Ó wá di lẹ́yìn ẹ̀, èyí tó tún tẹ̀lé bí ọmọ 10 àbí 11 years, òun náà bá tún bẹ̀rẹ̀. Ìyẹn tí ẹ jẹ́ obìnrin tó yẹ pé òun máa ń, ó máa ń rí, wọ́n tún ti fẹ́ máa pín òun o, wọ́n tún ti fẹ́ máa pín òun bẹ́ẹ̀. Mo ti pa àdúgbò pé mo ṣáà ní kí ọmọ yẹn máa pariwo, a ṣáà ń gbàdúrà, a ṣáà ń ṣe gbogbo ẹ̀. Kí wọ́n má gbé wọn lọ sí hospital, kò kí sí hospital. Mummy wọn ẹ jáde o, mummy wọn ẹ jáde o. Ariwo tí ó kọ́kọ́ pa báyìí, ariwo wọn ló kọ́kọ́ pa. Mummy wa ẹ bọ́ta o, mummy wa la dẹ̀ máa ń pè wọ́n. Mummy wa ẹ bọ́ta o, wọ́n ti fẹ́ máa pín òun o. Wọ́n ti fẹ́, mo ṣáà fọwọ́, mo fọwọ́ bù lẹ́nu ló ń gé mi jẹ. Kí wọ́n ṣáà gbé òun bọ́ta ni, kí wọ́n ṣáà gbé òun bọ́ta ni, kí wọ́n ṣáà gbé òun bọ́ta, a ṣáà gbé bọ́ síta. Daddy ẹ̀ náà wà nílé. A gbé lọ ọ̀nà ibì kan lọ́nà di òbí, èmi ò mọ àdúgbò yẹn. A tún dá padà wá sílé. Bó ṣe wá di ọjọ́ kejì ni àwọn èèyàn tán gbọ́ ohùn wa lálẹ́ yẹn torí ilẹ̀ ti ṣú. Wọ́n bá bọ́ síta wípé ṣé church church nìkan ni èmi máa ń lọ ni, pé ṣé àwọn lè jáde sí àbí mo ní mi mọ ibi kankan kan wojú mi.
Ṣé màmá náà sọ bẹ́ẹ̀?
Àwọn náà sọ bẹ́ẹ̀. Mo ní mi mọ ibi kankan, ibi tẹ bá mọ̀, máa lọ.
Ọmọ mélòó lẹ bí lẹ kó débẹ̀?
Alájọ ọmọ mẹ́fà mi kó débẹ̀.
Ó wá kú mẹ́rin time yẹn.
Bẹ́ẹ̀ ni. Mi mọ ibi kankan. Ó jọ wọ́n lójú pé lẹ́yìn church. Ibi tí wọ́n mú wa lọ́bẹ̀ yẹn gan, ìgbàgbọ́ mi pé church mi wà nítòsí, ẹ jẹ́ ká gbé wọ bẹ̀. Ẹ jẹ́ ká gbé. Nígbà tó jẹ́ ní kí n má kọ̀ sí wọn lẹ́nu. Ó mú ṣe bọ́mọ yẹn ṣe ń ṣe. Ẹ̀mí mi ò kó mọ̀ pé nǹkan tán ní kí n lọ ṣe. Bóyá tí màá tún tọ̀ bẹ́ẹ̀. Ó ṣá dàárọ̀ ọjọ́ Saturday lọmọ yẹn náà bẹ̀rẹ̀. Ó wá di Sunday. Bí mo ṣe lọ bá àwọn ènìyàn bá ní ọ̀rẹ́ àwọn ni ó mọ ibẹ̀. Mo lọ bá ọ̀rẹ́ wọn yẹn, wọ́n júwe ibẹ̀ fún mi, mo dẹ̀ ṣàlàyé fún un. Ṣé mo lówó lọ́wọ́? Mo ní à, mi lówó lọ́wọ́ ṣùgbọ́n tí màá dé ibẹ̀, tí màá pe àwọn èèyàn mi, wọ́n á dá mi lóhùn. A ṣá dé ibẹ̀. Wọ́n dà nǹkan lẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ní à.
Ológo làwọn ọmọ ẹ̀ o, àwọn tó kọ́kọ́ strong bẹ́ẹ̀ ni wọ́n mú o. Gbogbo nǹkan tó bá sábà wa sọ́n bẹ́ẹ̀, gbogbo nǹkan tá a fẹ́ rà, bí mo ṣe pé last born mọ́ èmi ló send 20,000. Mo tún pẹ̀lú mi tó yẹ pé owó gan tó, ó tún ṣẹ́kù. Aṣáàgbé yẹn wálé, Ọlọ́run ṣe ìyẹn, nǹkan kò mú. Wọ́n dẹ̀ tẹ̀lé wa lọ, ọ̀rẹ́ wọn yẹn ló tẹ̀lé mi lọ. Mo ṣe délé torí pé pàṣẹ wọn mo ṣe lọ bẹ̀, mo ṣàlàyé fún wọn pé ẹ ṣe o, lẹ́yìn pé ẹ ṣe o, Ọlọ́run ti ṣe ní ìṣàlàyé pé n ta bá bọ̀ ni n ta mo kàn kí wọ́n pé ẹ ṣe, gbogbo kẹta ní kí n ṣe ni mo ti ṣe. Lẹ́yìn ìgbà yẹn, ọ̀rẹ́ wọn tájọ́ lọ yẹn ó ti ṣàlàyé gbogbo nǹkan sí àbábọ̀ ń bẹ fún wọn, bí àwọn ọmọ tó kù ṣe jólógo, bí èmi ya wọn ṣe jẹ́, bí àwọn ọmọ tó kù náà bá ṣe jẹ́, gbogbo ẹ̀ ló ti ṣàlàyé fún wọn. Èmi tá a jọ ń gbélé gan ẹ̀wọ̀n mi tí use mọ́ bẹ́ẹ̀, mi tí fi gbogbo ẹnu máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀yìn ẹ̀ ló di pé mo ti gba kámú, mo ti ń múra, mo ti ń jáde, mo ti ń lọ ṣọ́ọ̀bù, torí mò ń kiri ni mi ní ṣọ́ọ̀bù Bódìjà mo ń kiri. Mo ti gbà kámú pé kí n má jókòó sílé káwọn èèyàn má máa wá bá mi ń bẹ̀. Lẹ́yìn ẹ̀ ni tá bá ti dáná nulẹ̀, ìyá ẹ̀ ọ̀rọ̀ sísọ ni gbogbo nǹkan tí woman yẹn sọ fún wọn, tó yẹ pé kí ṣe mo sọ fún wọn máa fi sọ̀rọ̀. Ẹni tí ó padà dólógo àná tí n bá wọ sọ wàhálà ni, ẹni tọmọ kìíní kan kú lọ́wọ́, tọmọ kejì kan kú lọ́wọ́ rẹ̀, kò rú kò fọ́n, ìtún ń sanra ni, ó tún ń ṣe kinní kan ni, ògo tán lẹ́yìn náà wọ́n fi pa yín tán lẹ́yọ kọ̀ọ̀kan. Ah, mo wá wò pé ẹni tí mi ṣàlàyé ọ̀rọ̀ fún dasí pé bóyá obìnrin yẹn ó ti sọ gbogbo nǹkan tá a bá bọ̀ ní ọ̀hún fún wọn, mi kì í dá wọn lóhùn. Ṣùgbọ́n àlàjọ ọjọ́ sínú bíbí bá ṣe jọ wà kó nìyẹn, bá ṣe jọ wà kó nìyẹn. Àwọn ọmọ rẹ̀ ò tí ì bẹ̀rẹ̀ sí ní máa kú o. Kí ni kókó nǹkan tó ṣẹlẹ̀ wọn rẹ̀ jọ́rò dábàá bí wọ́n pé kí ni kókó tó ṣẹlẹ̀, wọ́n kàn lè ronú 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 kán ní àwọn gbọ́ pé ń fọkọ àwọn gbọ́ pé ó ṣe kíní kẹ̀yìn á tán síbẹ̀. Ìjà yẹn lè jẹ́ ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀, ó lè jẹ́ ẹ̀mẹ́rin láàrin ọ̀sẹ̀ tó ti jọ mọ̀ wá ládùúgbò. Bí ọmọ yẹn ṣe kú tán, kò sí nǹkan kan lọ́wọ́ wa mọ́, torí ó yẹ ká kó kúrò ń bẹ straight. Kò sí nǹkan kan mọ́, àtijọ́ àti mu wàhálà ni. Àwọn náà fún mi lọ́kàn balẹ̀ ní inú ilé mọ́. Ọkọ mi náà a kì í já o, à ń já sówó nǹkan tá a rí lájọ fi manage tájọ ń jẹ. Sóńgbà tí wọ́n ti fi kọ́ ọmọ yẹn bú mi púpọ̀, mo wá mú wọn wá sí bíbá yìí. Bóyá nu oṣù karùn-ún àbí nu oṣù kẹlò, mo mú wọn wá bíbá. Mo ṣàlàyé fáwọn tí mo bá ń ta, àwọn yẹn bá wa dá sí pé àwọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin gan ló yẹ kójú máa tì pé bínú ilé yín lọ́mọ tí ń ṣe bẹ́ẹ̀, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kò yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí wọn. Wọ́n á ní lọ ilé ológun rẹ, lọ sọ fún ológun rẹ. Mo ní ṣe bẹ́ẹ̀ náà lẹ mú mi lọ, mi ò kúkú mọ̀. Á tún wá jọ jẹ́ wàá mo sọ pé ilé ológun yẹn kí n jẹ́ padà lọ bẹ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe níbẹ̀ kémi lọ bẹ̀ kí wọ́n á lọ ṣe fún àwọn. Àwọn yẹn sábà wà dá sí i. Mo ní kí wọ́n bá mi gbé sórí afẹ́fẹ́ ńgbà yẹn. Wọ́n ṣá bẹ́ mi, wọ́n làwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìtàn bẹ́ẹ̀ náà ti ń kúnlẹ̀ lábẹ́ tẹ́ǹtì. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àwọn ò ní sọ bẹ́ẹ̀ mọ́. A padà lọlé. Ìgbà tí mo délé, ọjà mi ò mú fún mọ́ bọ̀, nǹkan tá a ṣáà rí la ṣáà ń jẹ, a ṣáà ń dúpẹ́. Ọmọ wọn obìnrin kan ó wà ń ṣiṣẹ́ ní Gbági Tuntun, ó ń ṣiṣẹ́ oṣù. Wọ́n wá dá dúró, kò lọ ibi iṣẹ́. Ó bá wá bá mi nínú ilé, mọ́mì wa. Ṣé ẹ rí ibì kan àbí ṣé ẹ ní ẹ̀bùn mi àbí mi gbọ́ rí ibì kankan? Mo ní tó bá lè máa ṣe iṣẹ́ mi yìí, tó bá ṣe fún bí ijọ́ mélòó tó sáwó jọ, mo láwọn àgbo ní pẹ́ kó kúrò ní ibí báyìí. Torí pé tí mi ládùúgbò tí máa kú òtàn, ìwọ náà lè padà máa ta padà. Ó dẹ̀ lóhun ti gbọ́. Ó dẹ̀ díjọ́ yẹn, àwọn ọmọ mi lọ tá máa ń gbọ́jà lọ. Ó kiri lọ bẹ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Ìgbà tó dijọ́ kẹrin ló dé, ló pè mí, ó láwọn aládùúgbò ń sọ̀rọ̀ pé mò ń gbé ọjà lé òun lórí. Mo ní a ó sọ fún wọn ni pé ṣebí mo kà fún ẹ́ńdọ́sì ni wàá dẹ̀ dá owó padà. Mo ṣe fún wọn bóyá mo lè rí ìdùnnú ìyá rẹ̀ ni mo ṣe ṣe fún ọmọ yẹn, pé bóyá màá ní peace, pé bóyá tí máa ṣe àtijọ́ àti mu rẹ̀, inú ìyá rẹ̀ ó yọ sí mi.
Ẹ tètè torí táyà.
Ọmọ yẹn dẹ̀ kiri lọ, ẹ̀yìn ẹ̀ lójíjọ́ karùn-ún, àwọn àtọmọ wọn bá wá bá mi nílé. Ọmọ yìí náà ti fẹ́ máa dá ọjà ta o, kò lè mọ bá mi gbé lọ sí ibi tó ń gbé lọ mọ́ o, nítorí orí rẹ̀ kò sì yan o. Bá a ṣe ń ṣe àṣọ, torí èmi mò ń ṣe fìlà yẹn fúnra mi, àṣọ ti fojú sí i, wọ́n ti lọ bá ara tiẹ̀, òun náà ti ń dà sí i. Ohun tó jọ mí lójú bẹ́ẹ̀ ni pé ibi tá a mú lọ lọ́dọ̀ àwọn kọ́sítọ́mà, òun náà ló náà padà gbé ọjà yẹn lọ. Mi ì dẹ̀ bá wọn jà. Nígbà tó ti wá bá mi ní kọ́ lọ́mọ tà á, mi ì bá wọn jà, mi ì bá wọn sọ nǹkan kan. Ogun yìí wà lè débi pé mo ń bá yín sọ̀rọ̀ àlàjì. Látìgbà náà bí kọ́mọ yẹn lọ tán ní àwọn ọmọ tẹ́ mú wá ti dé débi. Mo ní kò kì í ṣe ìwọ̀n mi ni mo ní. Mo sọ ṣàlàyé fáwọn èèyàn, kò kì í ṣe èmi ni mo ní pé bó ṣe jẹ́ bó ṣe jẹ́ leléyìí. Àtìgbà yẹn nìyá rẹ̀ ti kí mi mọ́ nulẹ̀. Ló ti di ó lọ ni.
Bí mo fẹ́ lọ gan, kò sówó, mo ti run down. Tí mo yẹn sọ ìdáwọ́ àti fífi lálẹ́, àwọn náà ń tà báyìí nígbà tí ò sí nǹkan kan lọ́wọ́ tèmi mọ́ tá a fi máa gbé lọ. Àwọn náà ń ta fìlà yẹn báyìí. Tí n bá gbé gbánu lé mi ì lè rí gbé, tí n bá gbàwò mi ò rí gbé, mi ìdẹ̀rọ̀jà yẹn ta mọ́. Bí mo fẹ́ kó ń bẹ̀ gan, mi kò sówó kankan lọ́wọ́ mi mọ́, mi ì lówó kankan lọ́wọ́ mọ́. Ó wá di last week Saturday, wọ́n wá pe ọkọ wọn wípé woman yìí o, kí wọ́n má gbowó lé mi lọ́wọ́ wọn mọ́ o, kí wọ́n lé kúrò nílé ní bàbá.
That's fine.
Ọkọ wọn ò understand. Ibi tó ti ń sọ lọ́wọ́ làwọn ọmọ mi ti dán wọn sọ pé mẹ́yìn mi wọ́n mọ̀ sí nìkan lè wà, níbo la ti fẹ́ rí owó? Mo wá bọ́ síta, mo ní kí ni mo ṣe láì ṣe mi nìkan mo wà nílé, ẹnì kan lé mi. Ẹ̀yin náà dẹ̀ ni mo ti yá yín láwọn owó kan, yá yín láwọn owó kan gbà tó wà lọ́wọ́ mi, ẹ fún mi ní owó yẹn, ẹ fún mi lówó. Tẹ bá ní kán lé wọn sí ní owó tó ń bẹ lọ́wọ́ yín, ẹ yọ, màá yá wọn lówó wọn ní san. Tí mo béèrè owó yẹn, ìjà ni wọ́n bá mi jà, wọ́n sì tún ní san. Eléyìí tí mo yá wọn last 1,000 wọ́n láwọn lọ mí tí ẹlẹ́rọ ẹ jọ sáré fún mi. Oṣù kìíní wọn san, oṣù kejì wọn san, oṣù kẹta tó wá gbẹ́nu lé tó fẹ́ mọ mú 1,000 yẹn bọ̀bọ̀ ṣe wọ́ra mú gẹ́ngẹ́rẹ́ ni. Mo dẹ̀ nìkan mọ́ mú lọ pé mo fún wọn, mi gba 1,000 èyí tó yá last lọ́wọ́ mi. Ó wá di lánàá, àwọn nílẹ̀ kan ní week yìí, ọmọ wọn ló gba Monday, àwọn náà gba ní Tuesday, àwọn náà gba lẹ́nì. Tó máa ti dẹ̀nà mi, wọ́n á fi gbalẹ̀ fíríǹgì gbogbo bàtà. Wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá, ṣùgbọ́n wọn àtọkọ wọn ti sọ fún mi pé kí n ní sùúrù fún wọn. Ó tún di lẹ́yìn, wọ́n tún fi gbalẹ̀ fíríǹgì bàtà. Mo ní kọ́ mọ́ mi lọ ṣàwá, mo wá lọ bá wọn pé mọ́mì wa, ẹ má wulẹ̀ gbẹnu ọ̀nà mi mọ́, má mọ̀ gbà fúnra mi. Ó láwọn ti sọ fún ọ pé kò borí burúkú ẹ̀ kúrò nílé yìí. Àwọn ti sọ fún ọ pé orí burúkú tó bá dénú ilé náà ló bá kó mbẹ. Àwọn làwọn ọmọ bó ṣe débi, àwọn náà làwọn ọmọ bó ṣe kúrò níbẹ̀. Bọ́n ṣe ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀, bọ́n ṣe ń bú mi, lèmi náà bú wọn. Gbogbo ń tàjọ fi nílò àṣìjọ fi ń búra wa nìyẹn. Mo ti lọ jókòó lórí àpòsí, mo ti ń wò wọ́n ràn bọ́lá tí wọ́n dà wọ́n ni àwọn tí ń sọ fún ọ ti pẹ́ pé àwọn ò sì tún gbomi jẹ́ lójú rẹ̀ kó tó kú òun
Tí n bá wí bẹ́ẹ̀, kó fọ́ sí èmi, kó sì àwọn ọmọ tí mo bí.
Mo ti record ẹ̀ síbi.
Torí gbogbo ọ̀rọ̀ tó ń pa ń bì nísìn, gbogbo ọ̀rọ̀ tó ń pa nísìn, tó bá parọ́ nísìn, mọ́rúrọ́ tó bá fẹ́ pa mọ́ èmi. Orí òkè ni mo wọ̀dà alájì tí wọ́n fi pè mí lọ́sàn. Orí òkè Ọlọ́run kọ́lé ni mo lọ.
Ẹ jẹ́ ìṣàlàyé.
Ṣàlàyé tán.
Àlàyé ti tán.
Ṣàlàyé tó fẹ́ ṣe.
Àlàyé ti tán.
Kẹ́mi sọ tèmi.
Ẹ fẹ́ ṣàlàyé. Àlàyé ti tán.
Alájì, Ọlọ́run jẹ́ kẹpẹ fún wọn sà.
Bá ń gbé record yìí wọ̀.
Ẹ̀yìn ní ibi tó ti bẹ̀rẹ̀, bí ọ̀rọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ fẹ́ gbalé, ẹ tó sì fẹ́ mi sínú ilé ní òun ò fẹ́ wàhálà, kí má jẹ́ ká gbàyàn sínú ilé mọ́. Mo ṣé mi nìkan ni màá mọ̀ gbénu ilé ojúlé mẹ́fà, ilé ìyá kọ mi ní alájí o. Ẹ jẹ́ ká gbàyàn mọ́ra, á lè túnjọ mọ́ sọ̀rọ̀. Ó náà dà, kò burú, tí mo bá ti wí kò sí wàhálà. Àdẹ̀gbà yín sínú ilé jọ́ karùn-ún tẹ́ ẹ kó sínú ilé, èmi àti òjà àta àgóra wa rárá. Fúnra ẹ lọ fẹnu ẹ sọ wípé ibi tó ti ń kó bọ̀ ìní wọn ti ní ẹ ti wọn ò ní èpè tó fi di pọ́ mọ́ ń kú. Ọwọ́ wá síbi lórí yọmí olémi mọ́ pọ́ mọ́ rẹ̀, olémi náà mo tún pẹ́ lẹ́ẹ̀kejì. Mo wá gbé báìbù jáde nínú báàgì torí mo ń torí òkè bọ̀ náà ni mo gbé báìbù yẹn bòde níta ń bì. Mo tó bá ṣe wípé mi mo bá pa ọmọ méjèèjì, gbogbo èso tó tara tèmi náà jáde, kí gbogbo wọn kú fún mi. Ṣùgbọ́n tí n bá pa ọmọ, ọmọ mi ó yè ní pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Aláàjì abasa lọ, àwọn tí mẹ́mẹ́tẹ̀ ń bú mi pé ẹ̀tọ́ ọmọ kan kú fún, ẹ̀tọ́ ọmọ kejì kú fún, ṣé àmọ̀ pé inú rí òní dùn? Wọn ló dáa, ẹ bá ń bẹ̀ kó má bínú. Àdẹ parí rẹ̀ á sì lọ. Ọmọ tó ń sọ̀rọ̀ rẹ̀, ọmọ yìí ọ̀gá ló ń dá wàhálà lẹ́jù nínú ilé. Iṣẹ́ tọmọ mi kọ́kọ́ ṣe lọ́dọ̀ yín tó bá yín kiri, ẹnìkíní, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta, owó sí ọmọ mi, ọwọ́ ọmọ ìlọ́wọ́ o, kòkó lẹ́dì sí yìí o. ₦1,000 lọ́sánú ₦5,000. Mo dẹ̀ ní kọ́ mọ̀ mi ó mọ̀ béèrè lọ́wọ́ rẹ̀ kó mọ̀ bá di wàhálà náà ni, kó yọ̀ǹda rẹ̀ fún un. Tí àwọn yẹn bá ti wà nínú ilé, gbogbo tí wọ́n rí àti tí wọ́n rí, wọ́n á lọ jábọ̀ fún ìyá wọn. Èmi ò sì wọ́rí torí èmi ò kì í gbélé. Orí òkè ni mò ń sábà gbé jù torí mo mọ̀ pé ọ̀rọ̀ ayé tèmi ó fàdúrà, máa lọ takùtọ̀ lọ́run lọ́rùn ni. God so good, mo sì lórí òkè náà lónìí náà. Bí mo sì wá kí n tó lọ láàárọ̀, mo gbá ilẹ̀, bàtà wà báyìí, mo wá ní kí n fi gbálẹ̀ gbá ilẹ̀ bọ́ta. Mo wá fi gbálẹ̀ rọ bàtà yẹn síbi ẹnu ọ̀nà. Ó ní láyé láyé rẹ mo ti ní ọmọ gbálẹ̀ yàrá gbẹ́nu ọ̀nà yàrá òun mọ́. Láyé láyé rẹ tó o bá ti fẹ́ wàhálà, tí n bá parọ́ mọ́, kí ni ò mú mi lónìí? Aláàjì, ìhòòhò ọmọlúàbí kò sí pátá, kò sí kọ́mú, kò sẹ́wù lọ́rùn rẹ̀ tó fi kó aṣọ, tó fi ká aṣọ mọ́ mi lọ́rùn.
Jára mi o.
Aláàjì, tó fi kó aṣọ mọ́ mi lọ́rùn, ìhòòhò ọmọlúàbí ìlú fi ká aṣọ mọ́ mi lọ́rùn.
Bó sọ sí òò ni.
Oúnjẹ tí mo gbé ti sínú ilé torí ààrò tí mo ti ń dáná fáwọn ọmọ mi, aláàjì, Níwájú Ọlọ́run máa jẹ́bi tí màá lọ jẹ́ fún lọ́jọ́ kẹyìn. Kò sí nǹkan tó mọ̀ mọ́ jẹ láàárọ̀ yìí. Mo lọ gbà ń rẹ́sì yẹn ni ọlọ́jí rẹ́sì yẹn dànù, ó jí gbogbo rẹ́sì dànù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn ìgbà náà ọwọ́ lọ yọ àdá, ọwọ́ lọ yọ àdá, ó ti sọ tiẹ̀, ọwọ́ lọ yọ àdá bẹ́ẹ̀. Ọmọ rẹ̀ ọkùnrin náà sì tún yọ ọ̀bẹ, wọn láwọn fẹ́ gún mi pa.
Nígbà tó
Ọmọ rẹ̀ lọ yọ ọ̀bẹ, òun yọ àdá.
Mo jára mi o.
Ó lóun fẹ́ pa mí níṣẹ́.
Àwọn náà jẹ́ ìsọ̀rọ̀ ńgbà.
Ó lóun fẹ́ pa mí níṣẹ́, òun fẹ́ pa mí níṣẹ́.
Mo wá tún gbọdọ̀ rí kú ọmọ mọ́.
Tó fi di pé àwọn kọ̀ọ̀kan sọ wípé ah, kí ló wá dé mìrẹ́ǹtì, àwọn tí ń sọ lọ ni o, tí ń kọjá lọ pé mìrẹ́ǹtì ṣèdògùn tó yọ àdá pé òun fẹ́ bẹ́ ìyàwó lálẹ́ ọ̀dùn lórí, ó yọ àdá ni tó fi ń lé mí káàkiri àdúgbò.
Láì lóòótọ́ ni.
Ó fi ń lé mí kí àdúgbò ni. Tí bá ní kò ní sàmì, tó bá sàmì páńkọ́ nígbà tẹ́mi àti ẹ bá jọ ń jà nínú ilé, tẹ́mi ò sínú ilé, tí mi sínú ilé, tẹ́mọ̀ mi sì sínú ilé, sóò ní sáwọn ọmọ mi pa ni.
Ẹ wò rí kọ́. Ọmọ yóò ṣe.
Kò sẹ́ni tí ẹ̀mí ò ẹ̀mí ọlọ́mọdé mi burúkú ọlọ́yàn, ọlọ́mọdé mi burúkú ọlọ́yàn. Nígbà tó sì dọ̀sẹ̀ tó lọ lọ́ọ̀, mo pe ọkọ mi torí kò sí tọ́lẹ́ẹ̀tì. Mo láàánú tọ́lẹ́ẹ̀tì inú ilé, gbogbo àwọn láńdọ̀ọ́dún dẹ̀ ń complain, ọ̀nà wo la fẹ́ gbé gbà tá a fi ṣe tọ́lẹ́ẹ̀tì yìí o, torí owó pọ̀ lọ́wọ́ tiẹ̀ náà, owó pọ̀ lọ́wọ́ tèmi. Ó ní tí mo bá ti rí kí n kó wá, òun á máa fowó kùn. Ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ́mọ rẹ̀ tí bẹ́ẹ̀ ta ló ti bóde pa. Ọ̀rọ̀ wọn yín wọ́n sọ o, àti dájú àti mọ́mí, ọ̀rọ̀ yín wọ́n sọ o, tó fi di pé ọkọ mi gangan ló fèsì ẹ̀ pé kí ni wàhálà rẹ ti pọ̀ jù, tó bá ń bọ́ ọmọ yìí jà, ọ̀yọ̀dà ọ̀yọ̀bẹ ni tó lọ gun ọmọ ọmọ tó bínú pa.
Ìyá yóò mọ̀mọ́ tó ń sọ.
Bẹ́ẹ̀ ni, ó lọ gun ọmọ pa.
Ìṣẹ̀lẹ̀ ń lórí òkè.
Ó lọ gun pa, sọ̀rọ̀ sọ pé ògùn pa, ṣé bá ọmọ ló dúró yìí, ó sọ pé ògùn pa ni, àfi tó bá gun pa ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀kan mo ti gbàgbẹ́ lọ́wọ́ rẹ̀. Mo lọ́ọ̀bẹ gbàmọ́ lọ́wọ́ ni pé kọ́ mọ̀ pọ̀ ọmọ ìjọ náà.
Ọmọ wọn ò yọjú, ọkọ gan ló fún wa ní.
Irú kí ló fẹ́ ṣẹlẹ̀?
Pé ká máa gbélé lọ, pé kó lè lé gbogbo èèyàn kó nulẹ̀ ẹni ká pọkọ wọn. Ọkọ wọn ló fún wa láyà balẹ̀ pé ẹ̀rọ owó ẹ̀.
Nígbà tí wàhálà rẹ pọ̀ gbọ́ àlejò gbélé, wàhálà rẹ ti pọ̀ ju, kèsì wọn nìkan ló ń bẹ ládùúgbò, gbogbo àwọn tí ń bẹ ládùúgbò tó mú lọ́rẹ̀, gbogbo wọn lọ bájà, gbogbo wọn lọ bájà.
Wàhálà mi pọ̀ ní.
Kí ló wá dé?
Mo ní ẹ máa bọ́ mi tí mo ti jẹun.
Ọwọ́ ọmọ fi ọ̀bẹ ọmọ fi ọ̀bẹ gún ọmọ sọ pé ọ̀fẹ́ gún mi pa, ọ̀fẹ́ sàmì ládùú, ọ̀ pa mí, sọ̀sọ́ pọ̀ pa mí láàárọ̀.
Mo sọ bẹ́ẹ̀ nígbà tẹ ló tún.
Àhẹ́ sọ wọ́n nígbà tó bá pa mí.
Mo sọ bẹ́ẹ̀ ìkúrọ̀ nígbà tó ní kó o tún tó kú òǹbí, òun ò rí pé òun tún gbomi lójú rẹ̀.
Tí n bá sọ bẹ́ẹ̀, gbogbo ọmọ tó tara mi jáde kó kú mọ́ mi lójú, ṣùgbọ́n tí n bá ti sọ bẹ́ẹ̀, ó kú ọkọ lọ.
Bó ṣe máa ń ṣe pé Bó ṣe máa ń ṣe pé.
Oníbàjẹ́ èèyàn ni, ó kú ọkọ lọ sẹ́ẹ̀rí aláàjì.
Àwọn ọmọ yóò ṣe wá bí.
Máa lọ.
Ó ní lónìí tó kú ònulẹ̀ nítorí fìlà yẹn mi rí ta mọ́.
Ó dẹ̀ nígbà tó o sì sọ pé ọkọ mọ̀ mi ní fìlà.
Èmi ni mo jẹ mú ìlú tó ń gbé lọ.
Mo ní mo ní mi fẹ́ wàhálà o.
Mi jẹ́ rí ta mọ́ ẹ̀yìn.
Mo ní mi fẹ́ wàhálà pẹ̀lú fìlà tó ọkọ mọ̀ yìí o. Àwọn èèyàn náà ló tún sọ fún wípé tó bá mọ̀ pé òní tí kú ònú ilé ni, òní kọ́ mọ̀ ní fìlà. Ọmọ yìí náà ni ó sì tó rojọ́ fún gbogbo àwọn èèyàn nínú ilé pé àmọ́ mi àwọn sọ wípé ẹ jẹ́ mọ́ kí àmọ́ mi wà tẹ̀ ń kí inú ilé mọ́, ẹ jẹ́ mọ́ kí ẹnu ilé mọ́, torí ẹ ti lọ rojọ́ fún màmá òun wípé ẹ̀yìn ẹ̀yìn tá à ń bá sọ yín lóore, ìyá yín ò fìbí sú yín, tó tó padà sọ fún ọmọ mi.
Ok, ọkọ yín ńkọ́?
Ọkọ mi wà jọ ń gbé.
Iṣẹ́ kí ló ń ṣe?
Àwọn tó máa ń rìpọ́tù owó junior fún òun náà ìṣe nǹkan ṣe mọ́ lẹ́yìn táwọn ọmọ yẹn ti
PMS ní ẹ̀ náà.
Wọ́n ti lè kó ń bẹ́ẹ̀, wọ́n tún lọ bòmí, òun wá ṣe káàkiri. Fìlà yẹn náà la fi jọ manage, á sì jàre inú ilé pé bóyá pé owó kò jẹ́ kán mọ bó ṣe ń lọ débi tí wọ́n bá wa dá sí pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀. Bá fẹ́ kúrò ń bẹ̀ gan, kò sówó àtijọ́ àti mú. Ibi tá à ń gbọ́jà lọ, òun lọmọ yín ń gbé lọ. Èmi tí mo ní gan mi rí bẹ́ẹ̀ dé mọ́. Ẹ ti take over bíbẹ̀ láti gba fìlà yẹn, mi gbọ́dọ̀ sọ ó. Wọ́n ṣàníkan lé wa ni, wọ́n ṣá bẹ́ẹ̀ lé mi náà, kò sówó tá a fi gbà lé.
Ṣùgbọ́n ẹ̀ mà dá yọ láti lé wọn káàkiri.
Nígbà tó ní ó padà ṣòfò ọmọ mi.
Tẹ́ ń bá sọ bẹ́ẹ̀ kọ́ ọmọ mi ó sọ̀fọ̀.
Ó ní yídájí ẹjọ́ jẹ́ pf.
Sọ irọ́ ló ń pa. Tí n bá sọ bẹ́ẹ̀, gbogbo ọmọ tó tara mi jáde kí n fojú sunkún wọn.
Bó ṣe máa ń ṣe pé ní.
Irọ́ ló ń pa.
Ọjọ́ tí mo mú wọn wá bí.
Bí ọ̀sán rẹ̀ jẹ́ ọ̀yàdá àtọ̀ bí ọ̀dọ̀ pa àwọn ọmọ nù lé.
wọ́n yọ báìbù. Ṣe bọ́ ẹgbẹ́ ọkọ yín kó wá witness.
Sọ́kọ̀ dára bọ̀ wá lọ́rùn nù lé ni. Ọ́ dára bọ̀ wá nù lé ni o. Ṣé dandan ni kò kú bẹ̀ ni?
Kí n lè kú bẹ́ẹ̀
Fẹ́ wá dára bọ̀ wá lọ́rùn. Sọ wọ́n fẹ́ dára bọ̀ wá lọ́rùn ni.
Nígbà tá ti gbàṣẹ́ lọ́wọ́ mi, mi lè kú.
Sọ wà dára bọ̀ wá lọ́rùn ni.
Nígbà tá ti gbàṣẹ́ lọ́wọ́ mi.
Báwo bá jọ ọ̀yàdá ọ̀yọ̀ bẹ́ ọlọ́pàá àwọn ọmọ ara àwọn sẹ̀ máa gbọ̀bẹ́ lọ́wọ́ rẹ pé ọmọ pọ̀ ọmọ tó bí.
Èló ni tẹ, èló lẹ̀ ń san lé yẹn?
Yàrá méjì ni, 3,000 mo san lóṣù.
3,000 lóṣù.
Méjèèjì.
Méjèèjì. Èló ni lọ́dún yẹn o? 40 kí ni yẹn? Ẹ lè tí ẹ ní calculation tó bá sọ oṣù 10, oṣù 10 jẹ́ 30,000, 36,000.
Ṣé tí wọ́n sọ tí wọ́n fẹ́ kí n gbọ́ nù?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé mo ti wá ní o play rẹ̀ kó tó play rẹ̀?
Mẹ́mọ́ bínú.
Bó ṣe wá play rẹ̀ láì jẹ́ pé mo sọ fún ọ ní ọ̀jẹ̀ kí n gbọ́ àbí sáàmù wa.
Ní statement méjì tí mo tó mọ̀ gbé lórí yọmí jò yìí, ó sọ̀fọ̀ ọmọ náà ló sọ. Ẹ jẹ́ máa wí kí lẹ fi ń ṣeré yìí. Ẹ bójú àwọn ọmọ rẹ̀ yìí. Ó tún sọ̀fọ̀ ọmọ ní tó wí làwọn. Wọ́n sì lọ bí láìsẹ̀ mú lè dànù. Torí nígbà tá a kóra wa lọ́jọ́ yẹn, àwọn Oríyọmí ní ó sì jẹ̀bi pé ó lè máa jàjẹ́. Èyí ló dẹ̀ súnmọ́. Ẹ tó bá sì pa àwọn ọmọ rẹ tó bá dàbí wọn sì dá. Ó yẹ bá tó ẹ bá tó
Bá ti sọ̀rọ̀
Ó wà fàdánwò kan.
Jẹ́ ti gbọ́.
Fọ́ọ̀mù rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bá wa wọlé wá, ìtí yàrá ìṣá rẹ̀ ó bá wá ṣe. Ìyàlá ìṣá rẹ̀. Ìyàlá ìṣá rẹ̀. Ìtí yàrá ìṣá rẹ̀ ó bá wá ṣe. Ìyàlá ìṣá rẹ̀. Ìyàlá ìṣá rẹ̀. Ìtí yàrá ìṣá rẹ̀ ó bá ṣe. Mo fẹ́ gbọ́. Ìtí yàrá ìṣá rẹ̀ ó ṣe. Mo fẹ́ gbọ́. Ìní wọnú ilé wa. Kí mọ́ wọnú ilé wa lọ lọ́sọ̀fù ọmọ. Lọ lọ́sọ̀fù sọ̀fù sí yàrá rẹ̀.
Ọmọ wọn ló ń bẹ̀ mí o.
Ó fẹ́ rí ta ló sọ gbèsè tó jẹ. Ó sọ gbèsè tó jẹ.
Ọmọ wọn ló ń bẹ̀ mí o.
Ó sọ gbèsè tó jẹ. Gbèsè tó jẹ ó san. Gbèsè tó jẹ ó san.
Kí n gbọ́ bí tó ti sọ pé ẹ ṣòfò ọmọ.
Mi tó ti
Èmi ò sọ pé mi ò sọ yóò sọ̀fọ̀ ọmọ lórí kọ́ọ̀dù.
Ibẹ̀ lọmọ wọn ti sọ.
Tó bá ṣe pé mo sọ bẹ́ẹ̀, ẹjọ́ ṣe pé Àlàjì.
Ẹ rí kọ́ọ̀dù bẹ̀ àbí?
Ẹ pé ojú sọ pé sọ̀fọ̀ ọmọ.
Ó wà mí bá ṣe ń da padà
Ibi ó ti yàrá tó fi ń fàdá lé mi kí ọmọ mi ò rí kọ́ọ̀dù ẹ̀ ní.
Tó bá wà ń bẹ̀ jẹ́ kí n
Lóòótọ́ ni mo fàdà lẹ́yìn tẹ̀sán, kódà mo já mo bára.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ wọ́n ti play padà.
Kò wà ní statement méjì. Tó ìtí mi tó mọ̀ gbé lórí yọmí jò yìí, ó sọ̀fọ̀ ọmọ náà ló sọ. Ẹ jẹ́ máa wí kí lẹ fi ń ṣeré
Mi ò gbọ́ ń bí eléyìí o. Mi ò gbọ́ náà. Ẹ̀yin tẹ́lẹ̀ gbọ́, ẹ play ẹ̀ kí gbogbo ayé ọgbọ́n. Mi gbọ́ ó ṣòfò ọmọ ń bẹ̀ náà.
Yóò padà sọ̀rọ̀ lẹ́nu ọ̀nà ẹ̀ máa gbọ́.
Mi ò mú láti gbọ́ tó bá wà ń bẹ̀ o. Mi ò gbọ́ o. Mi ò gbọ́ o. Ṣé tẹ̀ kó jáde nínú ilé yẹn?
Alájí àtijọ́ àti ilé mi wọ bẹ̀bẹ̀ o, kì í ṣe bẹ́ẹ̀ mo ṣe wọ bẹ̀ o. Ah,
It's all right.
Mi wọ bẹ̀bẹ̀.
It's all right. Ó yẹ kẹ́ ẹ kó jáde ń bẹ̀ ni.
Má gbàlè gan kò sí.
Ìwọ náà filẹ̀. Ẹ̀yin tí ẹ máa ń gbọ́ wa, mo máa ń sọ fún yín gẹ́gẹ́ bí tí mo sọ ńgbà tí mo bẹ̀rẹ̀. N tí òṣì ń dálẹ̀ láwùjọ wa kò kéré o. Kò kéré rárá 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 rárá. Kò kéré. Ẹnì kọ̀ọ̀kan yín 36,000. Tó ẹnì kọ̀ọ̀kan yín rí mi lọ́la láàárọ̀ ọ̀la, kẹ́ ẹ sì máa wálé, kẹ́ ẹ kúrò ń bẹ̀ yẹn.
Ẹ ṣé, Alájí.
Ẹnì kan kúrò ń bẹ̀ yẹn, ọmọ kan rí mi lọ́la. Ṣùgbọ́n ẹ̀yin lè sọ ọmọlúàbí o, ẹ̀ sọ ọmọlúàbí o. Ohun yín tí mò ń gbọ́ ń bẹ̀ ó lé pọ̀. Ẹ tún wá yọ àdá. Tẹ́tẹ́ bá ti sápa lọ́jọ́ yẹn, yóò dọ̀ mọ́ yín tó ti kú.
Àárọ̀ ìní.
Daddy,
Àárọ̀ yìí náà ni.
Àárọ̀ ìní.
Ẹ wo bó ṣe fún mi lọ́rùn tó.
Àárọ̀ ìní.
Bí ò bá
Ó gé mi jẹ lọ́wọ́, èmi náà gé jẹ lọ́wọ́.
Ó dẹ̀ lọ mú ó lọ
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Lé mi kí.
Ẹ dúró ná.
Ẹ rí pé mi kò parọ́.
Odidi wákàtí kan mo mọ̀ fi ṣe mátà yín yìí.
Alájí, ẹ má bínú.
Ẹ dákẹ́, mo dákẹ́ fún yín, ẹ dákẹ́.
Ẹ má bínú.
Ẹ má bẹ̀rẹ̀ ìjà tẹ kó dé ìpadà.
Ẹ má bínú, ẹ má bínú, daddy.
Ah.
Alájí, ẹ má bínú.
Ẹ ó le tó bá délé mi náà, tó bá tún lé bẹ́ẹ̀, nǹkan mi ò tún ṣẹlẹ̀ o. Ìyá, kí ló dé tí ẹ gba business ẹ?
Èmi ò gba business, Alájí.
Ọmọ yín tí ń bá wọn sòwò, ọmọ yẹn ò ṣe wúwo mi ṣètò ẹ pé owó tiẹ̀ ni.
Ẹ máa gbọ́ Alájí, ọmọ mi yẹn gbági ló ti ń bá wọn máléjì ọjà, kò dẹ̀ sí nǹkan kan lọ́wọ́ mi níwájú Ọlọ́run ọba tènìyàn. Ọwọ́ àìwá sí nǹkan kan lọ́wọ́ mi.
Ẹ, mo gbọ́. Ó sì fà á mọ́ra.
Ó fà á mọ́ra, ó ní kó wá fojú sí fìlà.
Ìgbà tẹ́ ìgbà tẹ́ ń jà tó di pé kókó kò lé ẹ̀ẹ́rọ ti pọ̀ fọmọ yín yẹn mọ́ra ẹ̀ẹ́rọ kankan mọ́ra.
Ṣòṣe ṣe wá rí Alájí Alájí, Irọ́, nǹkan tẹ́mi wà náà wàá gbọ́ ni Alájí tẹ wá ń sọ fún àwọn èèyàn wípé Tá a bá ti mọ̀ wípé o ò ní tètè kúrò nínú ilé ni ọba títí kọ́ mọ ní fìlà. Mo dẹ̀ lọ bọ́ nínú ilé nígbà tó mo fẹ́ bẹ̀rẹ̀ fìlà. Mo ní mi ò fẹ́ wàhálà o, ẹ jẹ́ kó ọmọ ìyá ọmọ lọ gbági tí ọmọ lọ o, torí ìfẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ ọjà tàbí pé ọ̀rọ̀ ọjà tẹ́ bá fẹ́ rán ọjà, ọ̀rọ̀ ọjà tẹ́ ń ta ní ọmọ ìdìjà láàrin ẹ̀yin ọ̀tọ́mọ mi o.
Ọmọ yín tún lọ ta fìlà fún customer tí.
Kọ́ńkiri ni o, kò ní bí kankan tí ń jókòó sí o.
Èmi náà.
Àwọn náà wọ́n mú lọ géètì, ó ń kiri gbogbo gbági ni.
Jẹ́ pé a máa ń kiri ní bá ti ní àwọn tá à ń
Irinṣẹ́ tí màá dára fún, kò sí owó irinṣẹ́ kankan lọ́wọ́ mi. Mo kódà ìtí ìjà ọ̀rọ̀ bí mo ṣe dúró yìí.
Wà lé. Ibẹ̀ náà.
Oúnjẹ tá a fẹ́ jẹ láàárọ̀ tí mo gbé kaná, gbogbo ẹ̀ ló jí dànù, tó waste dànù. Mi ì tí fi ẹnu kan kankan láà lónìí. Òótọ́ ni, gbogbo ẹ̀ ló waste dànù.
Lóòótọ́ ni.
Mo dẹ̀ sọ fún ọ, mọ́ta ọjà, mọ́ta ọjà fìlà, torí mi ò fẹ́ jẹ́ mọ́jẹ̀jẹ́ ọ̀sẹ̀lẹ̀ láàrin wa tó ní fìlà. Mo tún lọ báyà yìí tẹ̀sán tẹ̀yìn lọ́rùn oníta tí wọ́n ti sáré délé ẹ̀kọ́ kú o, kọ́mọ mi ọmọ ta.
Ìdákọ̀ bẹ̀bẹ̀ fún mi o. Tẹ́ bá kúrò.
Oní tó bá di sátidé ló kú o, oníkọ́mọ mi ọmọ ta.
Gbogbo ègúnú Bíbélì jẹ́ tèmi, sọ tí mi bá sọ bẹ́ẹ̀ kò mọ̀ jẹ́ tèmi. Ẹ mọ̀ kúrò mọ́.
Sẹ́mi mò ń kiri fìlà ni?
Ṣé máa kúrò bẹ́ẹ̀ sátidé? Màá dẹ́ sọ pé kọ́ mọ́. Ẹ̀yin náà.
Èmi kí mò ń kiri fìlà?
Ẹ má kúrò.
Mo dẹ̀ sọ pé kọ́mọ mi ó mọ̀ ta fìlà.
Ẹ má parọ́ mọ́.
Yá dírẹ́sà mo fi síbẹ̀, kò sì sí ìtagbára tí mi èsè fídọ́ọ̀mù yìí tí ìrówó ìrìnra níṣẹ́.
Ìkúkú yáwó lọ́wọ́ rẹ̀.
Mi ìrówó ra níṣẹ́.
Ó ń jókòó lé kò ṣe.
Mo rẹ lẹ́ ń gbé.
Àjà mẹ́ta ni.
Àjà mẹ́ta ni mo rí tó jókòó létí ò ṣe nǹkan kan.
School làwọn ọmọ rẹ ń lọ?
Wọ́n lọ báyìí láti oṣù kẹfà ní tó ti lọ school mọ́. Níbi tó lè jàlájì àwọn náà jókòó yìí, oṣù kẹfà ní táwọn ọmọ mi ti tẹ̀ school, no school, níbi tó ta ẹ̀sìn dé.
Tó bá sọ pé bí nǹkan ṣe ń ṣe ẹ́ tó ni wàá fi máa react, yóò sọ ọ́ di nǹkan mi o.
Ọmọ mi ò lọ school.
Máa gbọ́, tó bá yẹ pé bí nǹkan ṣe ń ṣèyàn tó lèèyàn fi fẹ́ react, yóò sọ yàn di nǹkan mi. Number one ni pé landlord lọ̀gá tenant o. Gap bẹ̀ pọ̀ gan o. Ọlọ́run ó kọ́lé fún gbogbo wa o.
Àmín.
Máa ṣe sùúrù o, máa ṣe sùúrù o. Ìgbàgbọ́ tiwa lè yàtọ̀ sí tiyín. Ìgbàgbọ́ tiwa ni pé ẹnìkan ò lè pààyàn, Ọlọ́run nìkan ló lẹ̀mí tó sì lè gbà á. So nígbàgbọ́ yẹn, àwọn ètò kù ó lẹ̀mẹ́ lọ́wọ́.
Aláàjì, mo ní.
Ò ní fojú sunkún ọmọ mọ́.
Mo ní bó ṣe jíjọ́ kele rẹ̀ mo ti jáde.
O sàmí ní.
Àmín.
Ah!
Àmín.
Mo lò ní fojú sunkún ọmọ mọ́, o tún sọ ọjọ́ lọ.
Ọ, nǹkan ṣe mí.
Nǹkan kan ò ní ṣe ọmọ.
Ọmọ yẹn kú, mo tún l'accident.
Mo fẹ́ rọ́pò ẹ lọ́la. Màmá, ẹ̀yin náà máa ṣe sùúrù. Ẹ ti ń ṣépè jù. Bẹ́ẹ̀ sì fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí, èpè lẹ́fí bẹ̀rẹ̀. Ẹ má nínú ṣe kí nìyẹn ń dùn. Ókè, ẹ tẹ padà. Ẹ má ṣe pé ṣẹ̀gbọ́. Ẹ má ṣàlàyé ni, ẹ má ṣàlàyé ni. Ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ. Ọkọ yín ńkọ́?
Wọ́n wà torí mọ́rúwá ni àǹgò, kò sí nǹkan lọ́wọ́ tiẹ̀.
Ilé yín náà ò tún ní toilet.
A ní toilet. Tọ̀rọ̀ toilet náà ni mò ń sọ.
Nígbà ìjà sí Ẹ tún nílé ìwẹ̀.
Ọ̀rọ̀ toilet mò ń sọ.
Ẹ ló ná rí.
Ọmọ rí ọ.
Wọ́n sì bá mi dá májẹ̀mú gbà tí mo wọ.
Ẹ mọ̀ lọ, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.